Iye, Ihekua, Ogún. En el catolicismo, San Pedro. Iye, Ihekua, keye, keye, mo dan sere Ogún aladorisa.
Iye, Ihekua. Ihekua, keye, keye, mo dan sere Ogún aladorisa.
Iye, Ihekua. Iye, Ihekua, keye, keye, mo dan sere Ogún aladorisa.
Ihekua. Ihekua, keye, keye, mo dan sere Ogún aladorisa.
Iye, Ihekua. Iye, Ihekua, keye, keye, mo dan sere Ogún aladorisa.
Ihekua. Ihekua, keye, keye, mo dan sere Ogún aladorisa.
Ariwo mo dan sere, sere, kete mo dan sere Ogún.
Ariwo mo dan sere, kere, kete.
Mo dan sere Ogún.
Ariwo mo dan sere, kere, kete.
Mo dan sere Ogún.
Ariwo mo dan sere, kere, kete.
Mo dan sere Ogún.
Ariwo mo dan sere.
Amala, oke mariwo, amala, ea.
Amala, Ogún arere, amala, ea.
Y amala, oke mariwo, amala, ea.
Amala, Ogún arere, amala, ea.
Amala, oke ariwo, amala, ea.
Amala, Ogún arere, amala, ea.
Iye, iye, afere yo.
Afere yo.
Arere, afere yo.
Afere yo.
Iye, afere yo.
Afere yo.
Arere, afere yo.
Afere yo.
Awa nile mai mai, awa nile kilonche.
Awa nile mai mai.
Awa nile mai mai.
Awa nile mai mai.
Awa nile kilonche.
Awa nile mai mai.
Awa nile mai mai.
Awa nile mai mai.
Oku, oku.
Oku, oku.
Y oku, oku.
Oku, oku.
Y oku, arere.
Oku, arere.
Y oku, arere.
Oku, arere.
Ikiriada, olobesa, Ogún lode.
Ikiriada.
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 Besa, Ogún lode.
Ikiriada.
Olobesa, Ogún lode.
Ikiriada.
Olobesa,